Àwọn aráàlú ní kàyéfì, ó jọ wọ́n lójú bí kábíyèsí Olúwo tìlú Ìwó bó ṣe lọ kí àwọn ẹbí gbajúmọ̀ òṣèrékùnrin ọmọ ìlú Ìwó Sisi Quadri fún bó ṣe jáde láyé. Torí pé Yorùbá ní tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é. Kò sí bí a sì máa ṣe àpèjúwe Sisi Quadri tá a ní kì í mọ́lùú Ìwó, tó sì bá ṣe máa sọ̀tàn ìlọ̀ Sisi Quadri tá a ní sọ̀tàn rẹ̀ mọ́lùú Ìwó, torí pé ìlú Ìwó la ti bí i. Ẹ̀kọ́ tí ó wá yẹ ká rí kọ́ nínú ìgbésí ayé Sisi Quadri tó dolóògbé àti ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ gan-an ò ní wípé ẹ jẹ́ ká máa fara nísinmi, ẹ jẹ́ ká máa fara nísinmi, ká sì máa ṣàyẹ̀wò ara wa, ká máa mọ̀ wípé bí ọkọ̀ tá à ń gùn tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, òun náà ni ara wa ṣe rí. Ẹ sì mọ̀ wípé ọkọ̀ tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, a máa ń tún ọ́ìlì rẹ̀ ṣe, á jó tibẹ̀ tí ọ̀dà kú, á fi míì sí i. A sì máa ń ṣe àyẹ̀wò ọkọ̀, ṣé táyà rẹ̀ òjò, ṣé bírèkì rẹ̀ ọ̀dẹ̀, ṣé jíà rẹ̀ ọ̀yọ́lẹ̀, ṣé kinní kan ò ṣe, ṣé gbà ò ṣe, ṣé bátìrì rẹ̀ dáa, ṣé kìkì rẹ̀ ṣe, ṣé tọ́tù rẹ̀ sígbá, ṣé nǹkan kan. A máa ń ṣe àyẹ̀wò ọkọ̀ wa. Tá a bá wá rí i pé ó fẹ́ kù díẹ̀ káàtó, á lọ sílé alátúnṣe láti lọ ṣe àtúnṣe tó bá fẹ́ kù díẹ̀ káàtó lára ọkọ̀ tá à ń gbé kiri tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀dá òun ló jẹ́ pé a kì í ṣe àkíyèsí, a kì í ṣe àyẹ̀wò ìlera wa, a kì í fẹ́.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yìí o. Àríjó àríyọ̀ láàárọ̀ ọmọ tuntun òòjọ́, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ òun lọmọdé yọ̀ mẹ́yẹ. Ọmọdé ò ní móyin sẹ́nu kó rojú, àgbàlagbà kan ò ní foyin sẹ́nu kó tún pòṣé, nítorí wípé ṣẹ̀ṣẹ̀ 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 lọmọdé yọ̀ mẹ́yẹ. Àrídùnnú àríyọ̀ ó ní ọmọ aráyé ọmọ rí wa o. A kí yín wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ wa tẹ́ ẹ ní lórí ìkànnì yìí. Ẹ ní dánìkàn sílé ayé yín o, èèyàn ò ní wọ̀n yín torí pé èèyàn òun laṣọ èèyàn. Àsìkò tẹ́ ẹ bá nílò èèyàn, ẹ ní fìkà hánu láṣẹ Èdùmàrè. Ohun tá a wá ṣe lórí ètò fún ti àákò yìí ò ní wípé àwa kan sára sí kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú Kínní Olúwo tìlú Ìwó. Àwa kan sára sí baba ni. Àwa kí baba wípé wọ́n kú fọmọnìyàn ṣe, wọ́n kú àgbà, wọ́n kú dìde o. Bí baba ṣe gbéra kúrò láàfin tí wọ́n lọ kí àwọn ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀, ìyàwó, òbí Sisi Quadri tó dolóògbé nílùú Ìwó. Ó ya àwọn èèyàn lẹ́nu, ó ṣe àwọn aráàlú ní kàyéfì, ó jọ wọ́n lójú bí kábíyèsí Olúwo tìlú Ìwó bó ṣe lọ kí àwọn ẹbí gbajúmọ̀ òṣèrékùnrin ọmọ ìlú Ìwó Sisi Quadri fún bó ṣe jáde láyé. N tó fa ìyàlẹ́nu ni wípé wọn ò lérò wípé kábíyèsí Olúwo tìlú Ìwó pé wọ́n lè gbéra kúrò láàfin Láti lọ ṣèdárò Sisi Quadri. Ìgbà tí mo wo fídíò yẹn tí bàbá post, kódà live ni bàbá gbé, live ni wọ́n gbé lórí péèjì wọn. Àwọn èèyàn wá wo message, ohun tí àwọn èèyàn ń kọ ní ìsàlẹ̀ fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nù táwọn èèyàn ń kọ nú ọ̀rọ̀ táwọn èèyàn ń kọ sísàlẹ̀ fídíò yẹn ni wípé ó jọ àwọn lójú, wípé ó yà àwọn lẹ́nu pé kábíyèsí ó dìde kúrò láàfin, ó lọ kí Sisi Quadri. Ó láwọn mọ̀ pé kábíyèsí lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní fúdí èyí pé àwọn tún pé àpọ́nlé àwọn táwọn fún kábíyèsí Olúwo tún Lúwo wípé ó tún lékún sí i, torí pé ohun tó yẹ, ohun tó tọ́, òun náà ni kábíyèsí ṣe. Bó ṣe tọ́, bó ṣe yẹ kí kábíyèsí ṣe pé náà ni kábíyèsí ṣe yẹn, wípé bá síwájú rere, bá darí rere bí ṣe ṣe, òun náà ni kábíyèsí ṣe yẹn, torí pé àwọn tí wọ́n ṣe ọmọ ìlú Ìwó gangan wọ́n wà láti wá ṣe ìdárò Sisi Quadri. Ààrẹ ń tọ́ tí ìsọmọ ìlú Ìwó tó wá láti ìlú Ìwó, kódà tí wọn ò jọ ṣiṣẹ́ papọ̀ o, tí wọn ò jọ, tí ó jẹ́ pé wọn kì í tọ́jẹ́ pé wọn ò jọ sínú ẹgbẹ́ òṣèré, tí wọn ò jọ ṣiṣẹ́ kan náà. Ààrẹ tó wá láti ìlú Òṣogbo, ààrẹ tó wá láti ìlú Èkó, ààrẹ tó wá láti Abẹ́òkúta, ààrẹ tó wá láti ìlú Ìlọrin, ààrẹ tó wá láti Èkìtì, ààrẹ tó wá láti ìlú Oǹdó, ààrẹ tó wá láti Ìbàdàn, tí wọ́n ẹ̀sọ́ ọmọ ìlú Ìwó láti wá ṣe ìdárò, láti wá fún Sisi Quadri ní ẹ̀yẹ ìkẹyìn, torí pé Sisi Quadri kì í ṣe ẹran ìlú kan. Ẹni tó lókọ, tó lókìkí, tó gbajúmọ̀ òun ni Sisi Quadri, torí pé Sisi Quadri ó wà lára àwọn ọmọ ìlú Ìwó tí wọ́n ń gbé ògo ìlú Ìwó lárugẹ, tí wọ́n jẹ́ kí ògo ìlú Ìwó tàn káàkiri àgbáńlá ayé. Sisi Quadri jẹ́ kan, torí pé Yorùbá ní tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é. Kò sí bí a sì máa ṣe àpèjúwe Sisi Quadri tá a ní kì í mọ́lùú Ìwó, tó sì bá ṣe máa sọ̀tàn ìlọ Sisi Quadri tá a ní sọ̀tàn rẹ̀ mọ́lùú Ìwó, torí pé ìlú Ìwó la ti bí i. Kò wá yẹ kírú ẹni bẹ́ẹ̀, olókìkí ọmọ bẹ́ẹ̀, gbajúmọ̀ ọmọ bẹ́ẹ̀, ológo ọmọ bẹ́ẹ̀, kò yẹ kó wá kúrò nínú ayé, kò yẹ kó dolóògbé, kí kábíyèsí ìlú bẹ́ẹ̀ ká wá mọ̀ rí pọ́ lọ kí àwọn ẹbí rẹ̀. Wọ́n nídìí nìyẹn táwọn fi ń gbóríyìn, táwa gangan ní kẹ̀mí gangan tí wọ́n sì fi ń gbóríyìn fún kábíyèsí Olúwo tìlú Ìwó pé wọ́n kú àkínṣe. Bá kì í ṣe é ṣe bó lórí rere láwùjọ, bá darí rere láwùjọ bí ṣe é ṣe òní kábíyèsí ṣe yẹn. Kábíyèsí ò fi tipò tán wà ṣe, kábíyèsí ò fi ti ọlá tí wọ́n ní ó kọ, kábíyèsí ò fi ṣe. Wọ́n gbéra, wọ́n lọ kí àwọn ẹbí Sisi Quadri nílùú Ìwó láti fi mọ̀ wípé èèyàn kékeré kọ́ ò ní ẹni tó dolóògbé, láti mọ̀ wípé ìlú Ìwó ọmọ rírì ìgbìyànjú iṣẹ́ takuntakun tí Sisi Quadri ń ṣe. Sisi Quadri ti wáyé, ó ti kúrò nínú ayé, ṣùgbọ́n tí Sisi Quadri gbélé ayé ṣe, a máa ròyìn rẹ̀. Ní tí Sisi Quadri tó gbé dúníyàn ṣe, a máa ròyìn rẹ̀.
Tàbí sọ wípé ẹ̀já gbélé ayé ká sáyé rẹ o, ẹ̀já gbé dúníyàn yìí ká hùwà rè, torí pé bọ́pẹ́ bóyá á padà lọ jábọ̀ f'Olódùmarè ọba tó dá wa wá sínú ayé. Ẹ̀kọ́ tí ó wá yẹ ká rí kọ́ nínú ìgbésí ayé Sisi Quadri tó dolóògbé àti ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ gan-an ò ní wípé ẹ jẹ́ ká máa fara nísinmi, ẹ jẹ́ ká máa fara nísinmi, ká sì máa ṣàyẹ̀wò ara wa, ká máa mọ̀ wípé bí ọkọ̀ tá à ń gùn tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, òun náà ni ara wa ṣe rí. Ẹ sì mọ̀ wípé ọkọ̀ tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, a sì máa ń ṣe àyẹ̀wò ọkọ̀. Ṣé táyà rẹ̀ òjò, ṣé bírèkì rẹ̀ ọ̀dẹ̀, ṣé jíà rẹ̀ ọ̀yọ́lẹ̀, ṣé kinní kan ò ṣe, ṣé gbà ò ṣe, ṣé bátìrì rẹ̀ dáa, ṣé kìkì rẹ̀ ṣe, ṣé tọ́tù rẹ̀ sígbá, ṣé nǹkan kan. A máa ń ṣe àyẹ̀wò ọkọ̀ wa. Tá a bá wá rí i pé ó fẹ́ kù díẹ̀ káàtó, a lọ sílé alátúnṣe láti lọ ṣe àtúnṣe tó bá fẹ́ kù díẹ̀ káàtó lára ọkọ̀ tá à ń gbé kiri tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀dá òun ló jẹ́ pé a kì í ṣe àkíyèsí, a kì í ṣe àyẹ̀wò ìlera wa, a kì í fẹ́ mọ̀ pé ibo ni ipò wo ni ìlera wa wà, tó sì yẹ ká mú ní kókó, tó yẹ ká mú lọ́kùnkúndùn, tó yẹ ká mú ní pàtàkì, torí pé á dà á jẹ nínú ayé yìí, ẹ̀mí wà náà ni, ìlera sì pé ni, torí pé a wà lálàáfíà ni. Ẹni tó bá wà nínú lórí ibùsùn nílé ìwòsàn lórí àárẹ̀, kò ní ọ̀rìn tá a jẹ kí láàmú á dà á kọ́lé ti kúrò lọ́rọ̀ rẹ̀, bí ó ṣe gbádùn ló kù. Bẹ́ẹ̀ ni tẹ́dá bá sì ti mí èémí ìgbẹ̀yìn, tẹ́dá bá ti mí èémí ìgbẹ̀yìn, tó bá ti dákẹ́, àádálé ayé ti kúrò lọ́rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tá a bá wà láyé, tẹ́mi bá sì ń bẹ lára wa, ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí ìlera wa, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò ìlera wa, ká máa ṣe àtúnṣe tó bá yẹ nínú àgọ́ ara wa. Bí tó bá kù díẹ̀ káàtó, apá ọwọ́ ni, ẹsẹ̀ ni, ojú ni, orí ni, èyíkéyìí ẹ̀yà ara wa tá a bá rí i wípé ó sì kò ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ jẹ́ á ṣe àyẹ̀wò, ká sì gba ìtọ́jú tó bá yẹ, ká máa fàsìkò lẹ̀, ká má máa sọ wípé iṣẹ́, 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 owó, owó, owó náà ni, torí pé ara yìí náà la fi ń ṣiṣẹ́ owó tá à ń ṣe. Kí wá ló burú jù nínú ká máa ṣe àyẹ̀wò ara wa, ká sì máa ṣe ìtọ́jú ara wa lóòrèkóòrè bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀kọ́ tó yẹ ká rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ ikú Sisi Quadri nìyẹn. Gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ Sisi Quadri bíi amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, PA rẹ̀ àti àbúrò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Sisi Quadri kò fi bẹ́ẹ̀ nísinmi, location lónìí, location lọ́la ni, pé àsìkò tó fi ń dúró ńlé gan ó kéré jọjọ débi pé yóò fúnra rẹ̀ nísinmi, yóò ṣe àyẹ̀wò ara rẹ̀, yóò ṣètọ́jú ara rẹ̀, kó wá tó di wípé àìsàn yẹn wọ̀ ọ́ lára. Ẹ̀kọ́ tí mo rí wípé ó yẹ ká kọ́ nínú ìṣẹ̀lẹ̀ ikú Sisi Quadri nìyẹn. Mo gbà ládùúrà wípé ọba Èdùmàrè kò ní jẹ́ ká kú tògótògó. Ìgbà tí ògo wa bá bẹ̀rẹ̀ sí í búyọ, wọn ò ní fi wá ṣàwátì o, àní dẹni àgbégbìn láṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba Èdùmàrè kò ní ṣe tiwa ní ògódé ẹ̀mí pin lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Eléyìí náà ni àní ká mú wá fún yín lórí ìkànnì yìí. Ọba Èdùmàrè yóò máa dúró ti gbogbo wa o, yóò jẹ́ kí ọjọ́ jìnnà, yóò jẹ́ kí oṣù ó jìnnà, yóò jẹ́ kí ọdún jìnnà síra.
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má wàá gbàgbé láti bá ní like ìkànnì yìí, ẹ bá ní like ẹ bá ní subscribe, kẹ́ ẹ sì bá ní share programs yìí, kẹ́ ẹ sì máa bá ní share àwọn programs wa. Àdúpẹ́ o, àmọ̀rírì yín. Tajudeen oníròyìn Yorùbá, ó ta sánsán, oníròyìn Yorùbá ló kọ tèmi. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ òun nílé bàbá tó bí mi lọ́mọ. A tún pàdé láìpẹ́ láì jìnnà. Ẹ máa tẹ̀lé wa o lórí ìkànnì yìí ká tún lè túbọ̀ máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.